Ọ̀rọ̀ tó ń lọ sẹ́, ẹ bá wa kíyèsí, dandan ni.
Arákùnrin, ọ̀rọ̀ Nàìjíríà ó ti kọjá bá a ṣe ń sọ bọ̀ ká fi sẹ́nu ká dákẹ́ ni bọ̀ ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ á máa sọ. Ó ń bí mí nísìnyí pé Ṣèyí Mákindé ṣé ohun tó ṣe wípé kóun proscribe NURTW ṣó dà bí ò dáa. Ṣèyí Mákindé, governor, ó máa dáa fún ẹ. Ohun tó dáa tó ò sí, because everything in the country has to be structured. Nàìjíríà ò ní so ibì kan dẹ̀ láti máa bẹ̀rẹ̀. Àwọn agbèrò tó wà ní Nàìjíríà, I don't know, mi ò dẹ̀ kó sẹ́nu kò ṣebí irú wọn ni Tinubu ń lò lẹ́kọ̀ọ́ tó fi ń ṣe oríṣiríṣi. Owó táwọn ará abẹ yẹn ń pa, owó tó ń jáàyàn láyà ni. Ẹ lọ kọ́ sílẹ̀ tí bẹ́ẹ̀ mi ṣe Olúọmọ náà ṣe pé Èkó ló ti wà. Ẹ bo irú owó tó ń pa tó ló ń kọ́ kì í kọ́ ló ń kọ́lé, ó ń kọ́lé fún ìyàwó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú owó tó ń gbà ní agbóde. Àwọn ará Ọ̀yọ́ yẹn di ẹ̀bọ́ síta, wọ́n làwọn ń wọ̀nù governor Ọ̀yọ́ State wípé kò gbọ́dọ̀ gbé park manager wá sáwọn park. Àwọn ta ló ní park? Ta ló ní? Ọ̀yọ́ State is Ọ̀yọ́ State, is an independent state. Tá a bá run true democracy, tá a lè run ní Nàìjíríà, wọ́n máa kàn fún center níwọ̀nba nǹkan tó fẹ́ fún center ni. It is not the center that will dictate bí Ọ̀yọ́ ṣe governor ṣe fẹ́ rule ìlú ẹ̀. Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State, mo gbóṣùbà fún ẹ o, gidigidi fún ẹ. Ohun tí APC ò rí ṣe nígbà tó wà ń bẹ̀, Ọlọ́run á jẹ́ kó o rí ṣe. Bẹ́ẹ̀ ṣe wá ń pa owó ọ̀hún náà, ẹ fi tún ìlú ṣe. Orúkọ Nàìjíríà ò ṣe é sọ káàkiri níta gbogbogbò. Òun ló jẹ́ kí Trump máa sọ wípé Nàìjíríà is a shit hole country, débi tí yẹ pé wọ́n wá ń sọ wípé àwọn ban wa. Gbogbo yín wá ń kó gbátẹrù, ẹ̀ ń kó tẹsẹ̀, ẹ̀ ń lọ sí embassy káàkiri, ẹ̀ lọ́ọ́ fẹ́ràn bẹ̀rẹ̀ kọ́ gbà yín padà.
Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí.
Ẹ má jẹ́ káṣọ má lè jà ìbámọ́yẹlé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, kẹ́fọ́júra gbà wọlé.